Báwo ni Bàbá Sàlá ṣe jẹ́ Jupiter? Báwo ni Mars ṣe jẹ́ Wande? Báwo ni Neptune ṣe jẹ́ Olúbùmọ́? Ó ti ṣe jẹ́ tá a fi ń pe Milky Way Galaxy ní agbo ìràwọ̀ Odùduwà, tá a sì ń pe the Andromeda Galaxy ní agbo ìràwọ̀ Bàtálá? Àlàyé bí mo ṣe ń ṣe àgbékalẹ̀ àwọn orúkọ yìí ni mo fẹ́ ṣe nínú fọ́nrán yìí. Mo wá fẹ́ kẹ́ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Mo fẹ́ kẹ́ bá mi so ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ fọ́nrán yìí. Ìtumọ̀ èyí ni pé ẹ bá mi tag wọn. Ìdí ni pé àgbékalẹ̀ orúkọ yìí ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bí mo bá dẹ̀ ń bá iṣẹ́ yìí tẹ̀síwájú tí a gbọ́ látẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ṣeé ṣe kí iṣẹ́ ìwádìí yìí kó má fìdí rinlẹ̀ dáadáa. Ìdí nìyẹn tí mo ṣe nílò ìrànlọ́wọ́ yín. Àwọn tí mo fẹ́ kẹ́ bá mi so mọ́ àwọn fọ́nrán yìí ni àwọn lọ́balọ́ba, nítorí pé lára orúkọ àwọn nǹkan tó wà nínú gbalasa òfurufú lọ́hùn, orúkọ àwọn ọba wà ń bẹ́ẹ̀, àwọn ìlú mọ̀ọ́ká wa, ìyẹn àwọn celebrities wa, àwọn olórin, àwọn jàǹkànjàǹkàn nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, àwọn òṣèré, àwọn olóṣèlú, àwọn gómìnà wa, gbogbo àwọn tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá ni mo fẹ́ kẹ́ bá mi pèsè fọ́nrán yìí, nítorí pé àpérò tó ṣe pàtàkì ni mo fẹ́ ká ṣe. Tẹ́ bá ti wá bá mi so wọ́n mọ́ tán, ẹ dákun, ẹ fẹ́ràn fọ́nrán yìí, ẹ pín ká, ẹ sì dá sí i. Èyí á jẹ́ kí wọ́n lè fi fọ́nrán yìí hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó kù tó ṣeé ṣe káwọn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa ló kàn pátápátá. Ẹ wá dákun, ẹ ràn mí lọ́wọ́ kí fọ́nrán yìí kó lè rìn dáadáa. Báyìí ni mo ṣe ń ṣe àgbékalẹ̀ orúkọ àwọn nǹkan tó wà nínú gbalasa òfurufú tá a máa ń pè ní space. Àkọ́kọ́ ná, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú àgbáńlá ayé. Eléyìí ò ní ìrújú kankan. Àgbáńlá ayé làwọn olóyìnbó máa ń pè ní universe. Bẹ́ẹ̀ bá wọ̀ tún tẹ wò sí, gbogbo nǹkan tẹ rí àti nǹkan tó wà lókè àti nǹkan tó wà ńlẹ̀ o, àkójọpọ̀ gbogbo ẹ̀ pátápátá là ń pè ní àgbáńlá ayé, the universe. Nínú àgbáńlá ayé, a wá ní nǹkan kan tí wọ́n ń pè ní ìtàkùn àgbáńlá ayé. Èyí làwọn olóyìnbó máa ń pè ní cosmic web. Ìtumọ̀ èyí ni bí àwọn òòrùn tí wọ́n máa ń pè ní stars bí wọ́n ṣe sopọ̀ mọ́ra wọn tó wá dàbí ìgbà tí yẹn bá ta ìtàkùn. Ohun tó sì ń dè wọ́n papọ̀ náà ni láálá tó ròkè táwọn olóyìnbó ń pè ní gravity. Ṣé wá rí nínú ìtàkùn àgbáńlá ayé, ìyẹn cosmic web yẹn, a wá ní àwọn ìlà kọ̀ọ̀kan tó so àwọn ìràwọ̀ papọ̀. Ẹ má gbàgbé, àwọn ìlà náà wọ́n jẹ́ ìlà àìfojúrí. Ohun tá a ṣe pè wọ́n nílà ni pé àwọn ìràwọ̀ wọ́n tò tẹ̀léra wọn bí ìgbà tí yẹn bá fa ìlà. Ọ̀kọ̀ọ̀kan àwọn ìlà yẹn la máa ń pè ní okùn ìràwọ̀. Èyí làwọn olóyìnbó máa ń pè ní galaxy filament. Onírúurú ni àwọn okùn ìràwọ̀ tó wà. Àwọn orúkọ Yorùbá tá a máa fi pe irúfẹ́ àwọn okùn yìí ni orúkọ àwọn ẹ̀dá tá a gbà pé wọ́n lágbára nínú ìgbàgbọ́ Yorùbá. Ẹ máa gbọ́ àwọn okùn ìràwọ̀ bíi okùn ìràwọ̀ Ọ̀rúnmìlà, okùn ìràwọ̀ Ọ̀ṣun, okùn ìràwọ̀ Yemọja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má wàá sì mí gbọ́ o, èyí yìí kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn kankan rárá. Orúkọ yìí a fi ń bu ọlá fún àwọn Yorùbá tó ti ṣáájú ni. Àti pé nítorí pé orúkọ yìí jẹ́ orúkọ tá a ti mọ̀ tẹ́lẹ̀, yóò rọrùn fún wa láti lè máa pe àwọn orúkọ yìí. Ṣé wá rí nínú àwọn okùn ìràwọ̀ kọ̀ọ̀kan, a ní àwọn ìsùpọ̀ ńlá tí í ṣe ìsùpọ̀ àwọn ìràwọ̀ tí ìsùpọ̀ náà wá tóbi. Orúkọ tá a fi máa pe àwọn ìsùpọ̀ ńlá ni orúkọ àwọn odù tó wà nínú Ifá. Lẹ́ẹ̀kan sí, èyí kì í ṣe nípa ẹ̀sìn rárá. A fi ń bu ọlá fún iṣẹ́ ọpọlọ táwọn baba ńlá wa àtàwọn ìyá ńlá wa gbé kalẹ̀ sí inú ohun tá à ń pè ní odù Ifá ni. Nígbà tó bá yá, ẹ máa gbọ́ nípa ìsùpọ̀ ńlá Ìrẹtẹ̀, ìsùpọ̀ ńlá Èjìogbè, ìsùpọ̀ ńlá Òtúrá. Ṣé wá rí nínú ìsùpọ̀ ńlá táwọn olóyìnbó ń pè ní supercluster, a wá rí àwọn ọ̀wọ́ òòrùn kéékèèké tá a máa ń pè ní galaxy group nínú àwọn ìsùpọ̀ ńlá tó wà. Orúkọ tá a fi máa wá pe àwọn ọ̀wọ́ ìràwọ̀ ní orúkọ àwọn tí wọ́n jẹ́ akọni ilẹ̀ Yorùbá tí wọ́n ti lọ níṣáájú. Ẹ padà máa gbọ́ ọ̀wọ́ ìràwọ̀ Lúwo, ọ̀wọ́ ìràwọ̀ Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, ọ̀wọ́ ìràwọ̀ Ògúnmọ́lá, ọ̀wọ́ ìràwọ̀ Mọ́remí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ọ̀wọ́ ìràwọ̀ kọ̀ọ̀kan la ti wá ní agbo ìràwọ̀. Agbo ìràwọ̀ làwọn olóyìnbó máa ń pè ní galaxy. Èyí ni àkójọpọ̀ àwọn òòrùn. Ṣé mọ̀ pé mo ti sọ fún wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òòrùn tá à ń wò yìí kò ń ṣòun nìkan lòòrùn tó wà ní inú sánmọ̀. Àwọn ìràwọ̀ tá a máa ń rí lálẹ́ púpọ̀ nu wọn ló jẹ́ pé bí òòrùn yìí náà làwọn náà ṣe rí, torí pé ọ̀nà wọn jì réré sí wa ni ò jẹ́ ká máa rí wọn ketekete bá a ṣe máa ń rí òòrùn wa yìí. Orúkọ àwọn akọni ìṣáájú tí wọ́n jẹ́ gbòǹgbò fún ìran Yorùbá ni a máa lò láti máa fi pe àwọn agbo ìràwọ̀. Tẹ́ bá sì ń fọkàn bá mi bọ̀ dáadáa, ẹ ti máa rí tí mò ń pe agbo ìràwọ̀ kan ní agbo ìràwọ̀ Odùduwà. Ìyẹn làwọn olóyìnbó máa ń pè ní the Milky Way Galaxy. Ẹ tún rí tí mo ti ń pe agbo ìràwọ̀ kan náà ní agbo ìràwọ̀ Ọbàtálá. Ìyẹn làwọn olóyìnbó máa ń pè ní the Andromeda Galaxy. Ṣé wá rí nínú agbo ìràwọ̀ kọ̀ọ̀kan láti wá rí onírúurú àwọn òòrùn. Òòrùn wa yìí ẹyọ kan péré ni láàrin ogunlọ́gọ̀ àwọn òòrùn tó wà ní agbo ìràwọ̀ Odùduwà tí wọ́n ń pè ní The Milky Way Galaxy. Àkójọpọ̀ gbogbo àwọn nǹkan tá a wá rí ní sàkání òòrùn kọ̀ọ̀kan tó fi mọ́ òòrùn ọ̀hún gan la máa ń pè ní sàkání òòrùn. Èyí làwọn olóyìnbó máa ń pè ní the star system. Sàkání òòrùn táwa wà, òun là ń pè ní sàkání òòrùn wa táwọn olóyìnbó ń pè ní the solar system. Ṣe rí òòrùn tó súnmọ́ wa jù lẹ́yìn òòrùn wa tá a máa ń rí yìí la máa ń pè ní Ọ̀rànmíyàn ìtòsí. Èyí làwọn olóyìnbó máa ń pè ní Proxima Centauri. Orúkọ àwọn ọba àtàwọn ọba ìsinyìí àtàwọn ọba ìṣáájú òun la máa lò láti máa fi pe onírúurú àwọn òòrùn tó wà nù sánmọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ máa gbọ́ òòrùn Ọ̀ọ̀ni, òòrùn Aláàfin, òòrùn Àwùjalẹ̀, òòrùn Ọ̀wọ́adé, òòrùn Asẹ́yìn, òòrùn Síjúadé, òòrùn Adéwọ̀lú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà lọ̀rọ̀ wá kan àwọn ohun tá à ń pè ní ayé táwọn olóyìnbó mọ̀ sí planets. Orúkọ tá a máa pe onírúurú àwọn ayé ní orúkọ àwọn oníṣẹ́ ìwádìí táwọn olóyìnbó máa ń pè ní academics, orúkọ àwọn ìlúmọ̀ọ́ká bí àwọn akọrin, bí àwọn òṣèré, bí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn jàǹkànjàǹkàn nínú àwọn olóṣèlú wa. Bẹ́ẹ̀ bá ń fọkàn bá mi bọ̀ dáadáa, ẹ ti máa rí tí mò ń pe Jupiter ní bàbá Sàlá, tí mò ń pe Mars ní Wande, tí mò ń pe Neptune ní Olúbùmọ́, tí mò ń pe Uranus ní Ọ̀pẹ̀bẹ́. Nígbà tó bá tún yá, ẹ máa gbọ́ tí màá máa dárúkọ ayé Abíọ́lá, ayé Ògúndé, ayé Awólọ́wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí lọ̀rọ̀ kan àwọn òṣùpá tó wà káàkiri ní sàkání òòrùn wa àti ní sàkání àwọn òòrùn míì. Orúkọ àwọn ìlúmọ̀ọ́ká láwùjọ wa la máa lò láti máa fi pe àwọn òṣùpá tó wà nínú gbalasa òfurufú. Bí àpẹẹrẹ, ẹ máa gbọ́ tí màá máa sọ nípa òṣùpá Sùwé, èyí tó ń tọ́ka sí bàbá Sùwé, òṣùpá Sajẹ, òṣùpá Pápìlolò, òṣùpá Òjòpágógó, òṣùpá Bìjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí lọ̀rọ̀ wá kan àwọn aràrá ayé táwọn olóyìnbó máa ń pè ní dwarf planets. Orúkọ àwọn òṣèré láwùjọ wa la máa lò láti máa fi perí àwọn aràrá ayé tó wà nínú gbalasa òfurufú. Fúndìí èyí, ẹ máa gbọ́ tí màá máa dárúkọ àwọn aràrá ayé bíi Òbé, Àyìnlá, Ìṣọ̀lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí lọ̀rọ̀ wá kan àwọn abara kéékèèké, èyí làwọn olóyìnbó máa ń pè ní small bodies. Àwọn abara kéékèèké yìí ní àwọn nǹkan bíi ayé pínísín asteroids, yìnyín òfurufú comets àti àpáta òfurufú meteoroids. Orúkọ àwọn ìlúmọ̀ọ́ká wa, pàápàá jùlọ àwọn olórin, la máa lò láti máa fi perí irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Bí àpẹẹrẹ, ẹ padà máa gbọ́ tí màá máa sọ nípa ohun bíi ayépínísín Pàṣọ, ayépínísín Tiwa, yìnyín òfurufú Adékúnlé, àpáta òfurufú Àṣàkẹ́, ayépínísín Òbésèré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá dákun, ẹ jẹ́ kí n mọ èrò yín nípa àgbékalẹ̀ àwọn orúkọ yìí. Tí ẹ bá fara mọ́ ìlànà ìsọwọ́ fún nǹkan lórúkọ tí mo gbé kalẹ̀ yìí, ẹ jẹ́ kí n mọ̀, ẹ kàn sọ pé mo fara mọ́ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Bí ẹ bá wá ní àtúnṣe kan tẹ́ wò pé ó yẹ kí n ṣe sí ìlànà yìí, ẹ fi tó mi létí lábala àríwísí. Ẹ ṣeun gan ni bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí.